Pẹ̀lú ẹ̀rín àti ọ̀yàyà ni àwọn olólùfẹ́ Pẹ̀lúmi Núbì ṣe kí káàbọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà lánàá. Kò sí ohun tí ó ní ìbẹ̀rẹ̀ tí kò ní òpin. Alẹ́nulọ́rọ̀ orí ayélujára Pẹ̀lúmi Núbì tó ń wa ọkọ̀ láti ìlú orílẹ̀-èdè London sí orílẹ̀-èdè Nàìjíríà ti dé sí ìlú Èkó lọ́jọ́ Àìkú, ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2024 yìí. Ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn ló lọ pàdé Pẹ̀lúmi lọ́gbà ilé ẹ̀kọ́ gíga fásitì UNILAG tó wà nílùú Èkó láti kí káàbọ̀ lẹ́yìn tó wa ọkọ̀ lójú pópó fún 10,000 kìlómítà lórílẹ̀‐èdè UK sí Nàìjíríà. Nínú oṣù kínní ọdún 2024 ní Pẹ̀lúmi gùn lé ìrìn àjò yìí, nínú èyí tí ó ti gba orílẹ̀-èdè 17 kọjá kí ó tó dé orílẹ̀-èdè Nàìjíríà. Pẹ̀lúmi ti sọ ṣáájú tẹ́lẹ̀ pé òun yóò gùn lé ìrìn àjò ọkọ̀ wíwà láti ìlú London sí Nàìjíríà láti fi hàn pé òun lè ṣe nǹkan ńlá gẹ́gẹ́ bí obìnrin. Ní ọjọ́ 25 oṣù kẹta ọdún yìí ni Pẹ̀lúmi fi sórí ayélujára rẹ̀ wípé òun ní ìjàmbá ọkọ̀ nígbà tí òun dé orílẹ̀-èdè Liberia. Àwòrán ọkọ̀ rẹ̀ fi hàn pé ọkọ̀ náà máa nílò àtúnṣe tí yóò gba àkókò díẹ̀ kí ó tó lè tẹ̀síwájú nínú ìrìn àjò náà. Fídíò tó fi léde lórí ojú òpó Instagram rẹ̀ fi hàn bí wọ́n ṣe gbé lọ sílé ìwòsàn fún ìtọ́jú pẹ̀lú ọkọ̀ ambulance. Ìjàmbá ọkọ̀ yìí ni kò jẹ́ kí Pẹ̀lúmi lè parí ìrìn àjò rẹ̀ láti London sí Nàìjíríà nínú oṣù kẹta ọdún mọ́, lẹ́yìn tí gíláàsì iwájú àti bọ́ḿbà ọkọ̀ náà bàjẹ́. Ọ̀pọ̀ ènìyàn ló rò pé ìrìn àjò Pẹ̀lúmi ti tán lẹ́yìn tí ó ní ìjàmbá ọkọ̀ ní Liberia, àmọ́ ó pinnu láti tẹ̀síwájú nínú ìrìn àjò náà sí orílẹ̀-èdè Nàìjíríà. Pẹ̀lúmi tó ní àǹfààní láti rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè bíi 100 ṣàlàyé pé ṣe ni òun gbáradì fún ìrìn àjò náà lórí ọ̀nà tí òun lè gbà tí kò ní mú ewu dání àti iye owó tí ìrìn àjò náà yóò ná òun. Wàá wo bí ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn ṣe pàdé Pẹ̀lúmi nílé ẹ̀kọ́ gíga tó wà ní UNILAG nílùú Èkó láti kí káàbọ̀ kú oríire ìrìn àjò náà. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.